Gba ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni mímú àṣìṣe kúrò nínú ìgbéyàwó. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19. Ẹ̀yin mọ èyí, ẹ̀yin ará mi olùfẹ́, ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ènìyàn kí ó máa yára láti gbọ́, kí ó lọ́ra láti fọhùn, kí ó lọ́ra láti bínú. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kólósè orí 3, a ó kà á láti ẹsẹ̀ 12 dé ẹsẹ̀ 15. Nítorí náà, bí àyànfẹ́ Ọlọ́run, ẹni mímọ́ àti olùfẹ́, ẹ gbé ọkàn ìyọ́nú wọ̀, ìṣeun, ìrẹ̀lẹ̀, inú tútù, ìpamọ́ra. Ẹ máa faradà á fún ara yín, ẹ máa dáríjì ara yín bí ẹnikẹ́ni bá ní ẹ̀sùn sí ẹnìkan. Bí Kristi ti dáríjì wọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó máa ṣe pẹ̀lú. Àti borí gbogbo nǹkan wọ̀nyí, ẹ gbé ìfẹ́ wọ̀ tí ń ṣe àmùrè ìwà pípé. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ sì jẹ́ kí àlàáfíà Ọlọ́run kí ó máa ṣe àkóso ọkàn yín, nínú èyí tí a pè yín pẹ̀lú nínú ara kan, kí ẹ sì máa dúpẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Òfin àròpọ̀ àkọ́kọ́ nínú ohun tí mò ń pè ní ìṣirò ìgbéyàwó sọ pé ìfẹ́ fọ́jú. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 12 sọ pé ìfẹ́ ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Nítorí náà, àwọn tó ti ṣe ìgbéyàwó kò gbọ́dọ̀ máa kùn nípa gbogbo àṣìṣe ọkọ tàbí aya wọn. Láti mú àṣìṣe kúrò, wọ́n gbọ́dọ̀ kọ́ láti gba kùdìẹ̀kudiẹ ara wọn mọ́ra. Àwọn ènìyàn kan máa ń pe ọkọ tàbí aya wọn ní áńgẹ́lì. Bí ó tilẹ̀ jẹ́ pé mi ò lòdì sí èyí, òfin àròpọ̀ mìíràn sọ pé áńgẹ́lì kì í jẹ jọ̀lọ́ọ̀fù. Èyí jẹ́ ọ̀nà àpárá láti sọ pé ènìyàn kì í ṣe áńgẹ́lì àti pé nítorí náà wọ́n lè ṣe àṣìṣe. Ó ṣe pàtàkì pé kí àwọn tó ti ṣe ìgbéyàwó má ní àfojúsùn tí kò nítumọ̀ lórí ọkọ tàbí aya wọn, èyí tí yóò fi wọ́n sí ipò tí wọn yóò fi máa bínú nígbà gbogbo. Tí o bá ti ṣe ìgbéyàwó tàbí o ti fẹ́ ṣe é, ó gbọ́dọ̀ yé ọ pé ìwọ àti ọkọ tàbí aya rẹ yóò ṣẹ ara yín ní ọ̀pọ̀ ìgbà nínú ìgbéyàwó yín. Ṣùgbọ́n mímọ bí a ṣe ń mú àwọn àṣìṣe yẹn kúrò yóò ràn yín lọ́wọ́ púpọ̀ púpọ̀. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, mò ń palẹ̀mọ́ fún ìrìnàjò kan, aya mi sì fẹ́ sìn mí dé pápá ọkọ̀ òfurufú. Mo mọ̀ pé ó ṣeé ṣe kí ó fẹ́ dá mi dúró, torí náà mo ní, ọkọ̀ máa ń rìn kíákíá tí kò bá sí tírélà lẹ́yìn rẹ̀. Ó fèsì pé, ta ni tírélà?
Mo ṣàkíyèsí pé ohun tí mo sọ fẹ́ bí i nínú, nítorí náà mo yára wí pé, "Èmi ni tírélà, ìwọ ni ọkọ̀, mi ò fẹ́ dá ọ dúró." Ó rẹ́rìn-ín, ó ní, "O ò mọ nǹkan tó ń ṣe ọ́." Tí mi ò bá mọ bí a ṣe ń yí nǹkan padà, ìjà ìbá bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ó ṣe pàtàkì fún àwọn tó ti ṣe ìgbéyàwó láti mọ ìgbà tó yẹ kí wọ́n dákẹ́ ọ̀rọ̀ tàbí sọ ohun tí yóò mú ìbínú kúrò lára ọkọ wọn tàbí aya wọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fa ìbínú. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 19 jẹ́ òdiwọ̀n tó pé láti mú àwọn àṣìṣe kúrò nínú ìgbéyàwó. Nígbà tí o bá yára láti gbọ́, ìwọ yóò mọ bí wàá ṣe fi ara balẹ̀ gbọ́ ti ọkọ tàbí aya rẹ láì wá ọ̀nà láti kojú rẹ̀ tàbí gbèjà ara rẹ láì nídìí. Lílọ́ra láti fèsì jẹ́ mímọ̀ pé nígbà mìíràn ó jẹ́ ìwà aṣiwèrè láti sọ ohun gbogbo tó wà ní ọkàn rẹ. Níkẹyìn, ẹnikẹ́ni tó bá lọ́ra láti bínú, a kò lè tètè ṣẹ̀ ẹ́. Olùfẹ́, tí o bá fẹ́ ní ìgbéyàwó pẹ̀lú ìjà kékeré tàbí àṣìṣe pẹ́pẹ̀pẹ́, o gbọ́dọ̀ kọ́ láti má ṣe ní àfojúsùn tí kò ní ìtumọ̀ fún ọkọ tàbí aya rẹ. O tún gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń gba kùdìẹ̀kudiẹ ọkọ tàbí aya rẹ nígbà tí o bá ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ pẹ̀lú sùúrù kí o bá lè dára sí i pẹ̀lú ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Kókó inú ẹ̀kọ́ yìí: láti mú àṣìṣe kúrò, àwọn tó ti ṣe ìgbéyàwó gbọ́dọ̀ kọ́ láti gba kùdìẹ̀kudiẹ ọkọ tàbí aya wọn mọ́ra. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 18 títí dé orí 21. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Orin Mo fẹ́ kí n dàbí Jésù. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.